Nílẹ̀ Yorùbá, tó jẹ́ kó máa jẹ́ pé àwọn kábíyèsí, àwọn ọba aládé wa máa ní nǹkan táwọn náà ń ṣe nínú ìjọba, nínú ìgbékalẹ̀ àwọn òfin, nínú ìgbékalẹ̀ àwọn àbá fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ṣé ẹ rò pé ó nílò ká nírú nǹkan bẹ́ẹ̀ nínú tó bá fẹ́ ṣe constitutional amendment, for example, tó bá fẹ́ tún ìwé òfin kọ, pé ó ṣe yẹ kó ní ipa pàtó tó máa fún àwọn ẹ̀yin ọba aládé, wípé gẹ́gẹ́ bá a ṣe ní House of Chiefs láyé ìgbà yẹn o, ṣé irú nǹkan bẹ́ẹ̀ ṣó ó jẹ́ nǹkan tá a lè fojú sùn, àbí ká fi yẹn lẹ̀ pé ayé ti yí padà, ká dẹ̀ fi gbogbo nǹkan tó ṣe ń gbà yẹn sílẹ̀, ká máa bá ìgbà yìí lọ?
Well, like ní 1957, Ọlọ́tà Ọba Títí Dada was a member of the Western Region House of Chiefs. Gọ́ọ̀mẹ̀ntì náà, nǹkan tí wọ́n fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe fáwọn èèyàn. And kì í ṣe pé nítorí pé mo jọba o, because our people, it's easy for them, "Ah, Ọlọ́tà tún ti dé, ó tún ti sọ eléyìí, ti sọ." No, people should be entitled to their own opinion, but opinion yìí now, before I say it again, kì í ṣe pé nítorí pé mo jẹ́ ọba o, but I'm saying it as a citizen of Nigeria and based on my experience, obviously as a journalist tí mo ti practice ní Nàìjíríà láti kékeré, tí mo dẹ̀ mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tá a bá fẹ́ reduce cost of governance in Nigeria, since tó jẹ́ pé àwọn ọba ń gbowó oṣù, èmi ò rò pa nídìí House of Representative mọ́. House of Representative yẹn kàn ṣẹlẹ̀ ní grassroots. So since táwọn bá dẹ̀ ti ń gbowó, wọn nídìí láti bọ́jẹ̀tì wọn sínú pọ́n sanwó fún second legislative chamber mọ́. So àwọn ọba ló yẹ kó kọ ni ó yẹ kó lò kó fi populate House of Chiefs, kó replace House of Representatives, kó dẹ̀ máa lo Senate lọ. Èmi rò pé yẹn á wà, it will cut cost of governance in Nigeria without any implication. Rather, since tó yẹ pé àwọn ọba tẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, tẹ́ bá dé palace, ẹ̀ sì bá ọba, but àti rí politician, òru ló máa ń rìn, ẹ lè rí wọn lọ́sàn-án gan. So politician mélòó náà ló dẹ̀ engage pẹ̀lú àwọn constituents ẹ̀? So gbogbo kinní yìí, tó bá máa review, I think the best solution ni pé kó lo ọba fún the second legislative chamber.
Ẹ ṣeun, kábíyèsí. Àwọn dẹ̀ rò pé ká máa irú nǹkan tẹ́ sọ ń sìn, ó jẹ́ nǹkan ìwúrí fún àwa tá à ń gbọ́ yín, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ a máa ń rò pé ó yẹ kó ní àwọn ipa tí àwọn kábíyèsí wa tí wọ́n á lè kó nínú ìṣèjọba tí à ń rí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Bẹ́ẹ̀ sọ yẹn náà, ó ní nǹkan tí a tún lè ṣiṣẹ́ lórí, ṣùgbọ́n it's a very, very, very fantastic idea. Ẹ ṣeun, kábíyèsí. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan nípa ìlú Ọ̀tà bó ṣe rí lónìí yìí. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ kan wà nílùú Ọ̀tà, àwọn ilé ìjọsìn kan náà wà nílùú Ọ̀tà, àwọn ilé ìwé gíga bí Bells University àbí Covenant University, àwọn ilé ìjọsìn bíi Winners Chapel àti àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àti Ọbásanjọ́ Farms and things like that. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé kí ni ẹ rò pé àwa tá a jẹ́ àwọn ọmọ yín, kí ẹ rò pé a lè ṣe láti kún yín lọ́wọ́ láti lè jẹ́ pé ìgbésókè àti ìgbélárugẹ ó wá sí ìlú Ọ̀tà, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni à ń rí pé ẹ kó Ọ̀tà tún lè ní, especially because of the proximity to Lagos, tó pé ẹ súnmọ́ ìpínlẹ̀ Èkó, tó pé Ọ̀tà.